WakọYoruba. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì mi lónìí, ẹ sì káàbọ̀ sínú ọ̀sẹ̀ yìí náà. Ṣé ara le ò? Ṣé iṣẹ́ yín ń lọ dáadáa àti ilé yín? Mo fẹ́ kí ẹ̀yin tó jẹ́ pé àkọ́kọ́ yín nìyí láti wá sí orí ìkànnì mi, mo kí yín gidigidi. Ẹ ṣeun tí ẹ wá sí orí ìkànnì yìí láti wo àti láti kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Ní orí ìkànnì yìí, a máa ń kọ́ ara wa ní èdè Yorùbá ní ìṣísẹ̀ntẹ̀lé. Mo sì mọ̀ pé bí ẹ ti wá, ẹ ó kọ́ nǹkan lónìí. Tí ẹ bá ì tí darapọ̀ mọ́ wa bí ẹ ti wá lónìí, ẹ dákun, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ fi ọwọ́ sókè fún fídíò yìí. Ẹ sì lè fi ránṣẹ́ fún àwọn tó fẹ́ kọ́ èdè Yorùbá pàápàá ní ìṣísẹ̀ntẹ̀lé. Hello and welcome to my channel. It's a new week for us as well. How are you doing? I want to especially welcome those who are just visiting my channel for the first time. Welcome, specially, special one. Please, at the end of this video, please kindly like the video, subscribe to my channel, send the video to those who want to learn Yoruba language bit by bit. On this channel, we teach ourselves, we learn Yoruba, slowly, just one or two words. I'm sure at the end of this video as well, you will learn one or two things. Okay? So let's go into the subject or the lesson that we have for today. Ẹ jẹ́ á lọ ní ohun tí a fẹ́ kọ́ wa lónìí. Lónìí, a ó máa kọ́ iṣẹ́ oríṣiríṣi ní èdè Yorùbá. Iṣẹ́ oríṣiríṣi, àwọn iṣẹ́ òwò, iṣẹ́ okoòwò àbí iṣẹ́ oríṣiríṣi ní èdè Yorùbá tí àwọn èdè Gẹ̀ẹ́sì ń pè ní professions. Okay? So today we are going to be learning, or I will be teaching us or some professions that we have in the world. And I would like us to have this understanding that there might be some professions that we have right now that we may not have the Yoruba word for it yet. Let's go into what we have. And the first one is Olùkọ́. Olùkọ́. Olùkọ́ is basically teacher. Olùkọ́, the one who teaches, as you all know. Olùkọ́ is a teacher. Lawyer. Lawyer is agbẹjọ́rò. Agbẹjọ́rò. It comes from the word agba ẹjọ́rò, the one who collects your case and then help you to translate it. The one who speaks on your behalf. Let me put it that way. And we as well call them amòfin. Amòfin tàbí agbẹjọ́rò, and that is lawyer. Judge, adájọ́. Adájọ́, and that is a judge. Farmer, àgbẹ̀. Àgbẹ̀. Ẹ pè é. Àgbẹ̀, because we all eat o, gbogbo wa là ń jẹun o. Àgbẹ̀. Àgbẹ̀, and that is farmer. Traders or entrepreneur, we can call them oníṣòwò. Oníṣòwò, the traders or the entrepreneurs. Oníṣòwò or òǹtajà. Bricklayers, mọlémọlé. Mọlémọlé, the one who like they build the house. Mọlémọlé, bricklayers. Nurse is basically nọ́ọ̀sì. Nọ́ọ̀sì. And we used to call them nọ́ọ̀sì alábẹ́rẹ́. Nọ́ọ̀sì alábẹ́rẹ́. Doctor, dókítà. Dókítà. And some we call them oníṣègùn. Oníṣègùn. Ààrẹ, Ààrẹ, and that is the president. And governor, gómìnà. Gómìnà. Ààrẹ is the president. Governor, gómìnà. A goldsmith is called alágbẹ̀dẹ. Alágbẹ̀dẹ, goldsmith. And then we call tailor or fashion designer, as we have it now, tailor, we call them àwọn aránṣọ. Aránṣọ. And we as well call them tailor. Accountants, oníṣirò. Oníṣirò, accountants. Secretary, akọ̀wé. Akọ̀wé. Akọ ìwé means the one who writes book. Akọ.
Musician, olórin, olórin, and those are the musicians. And then the artist, we call it ayàwòrán, ayàwòrán. They are also called, they also have the same name as the, what is it called, photographers. Ayàwòrán, ayàwòrán, the artist or photographer, ayàwòrán. And then musician, olórin. And then engineers, onímọ̀ ẹ̀rọ, onímọ̀ ẹ̀rọ, the one who has knowledge of machine, because ẹ̀rọ is called machine in Yoruba language. Onímọ̀ ẹ̀rọ, those are the engineers. And then the scientist, onímọ̀ ìjìnlẹ̀, onímọ̀ ìjìnlẹ̀ is the scientist. So you can say onímọ̀ ìjìnlẹ̀ ni mí, I am a scientist. And then dentist, dókítà eléyín, dókítà eléyín. And then the cook or chef, as you call it, is àwọn alásè, alásè, or you can as well call them olóúnjẹ, alásè tàbí olóúnjẹ. Hairstylist, the people who take care of our hair, onídìrí, onídìrí, hairstylist, onídìrí. Fishermen, apẹja, apẹja, and some people call them pẹjapẹja. Just call them apẹja. Àwọn apẹja ni fishermen. And then pilot, awakọ̀ òfurufú, awakọ̀ òfurufú. In general, we call drivers, either you're a pilot, the one you drive the train, the one you drive the car, awakọ̀. A driver is called awakọ̀. And because òfurufú is the sky, and the one we call, for example, aeroplane, we call aeroplane ọkọ̀ òfurufú. So the pilot is called awakọ̀ òfurufú. And then I want to specify on this as well, the people that we call alásè, caterers, alásè, they also call them olópò or alásè, olópò or alásè. That is the caterers. And then the policemen, ọlọ́pàá, ọlọ́pàá, and we also call them agbófinró, agbófinró, ọlọ́pàá tàbí agbófinró, and that is the policeman. And then the army are called jagunjagun, jagunjagun, which is simply translated warriors, jagunjagun. Tí ẹ bá mọ iṣẹ́ mìíràn tàbí àwọn iṣẹ́ mìíràn tí mi ò tíì dárúkọ, ẹ lè fi wọ́n sínú comment ní ìsàlẹ̀. Some professions that I've not mentioned and you want to know them, we can learn together. So please kindly drop it on the comments below. Please do well to subscribe to my channel, like this video, and then also please send it to those who want to learn Yoruba bit by bit. Which is your favorite from the profession that I just mentioned today? Some people may not know what we call secretary, akọ̀wé, or do you already know before what we call pilots? Awakọ̀ òfurufú. So we are learning something. Nígbà tí a ó tún máa pàdé, ire o, ó dàbọ̀.